Ìgbẹ́jọ́ ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí Abdulrahman Adédọ̀yìn kọ sílé-ẹjọ́ lórí ìdájọ́ ẹ̀sùn apààyàn pé ó ṣekú pa Timothy Adégòkè ti wáyé lónìí nílùú Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni adájọ́ àgbà ọ̀nì Fẹ́mi Fálànà tó jágbẹjọ́rò fún ẹbí olóògbé Timothy wà nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí ìgbẹ́jọ́ ọ̀hún ti wáyé lónìí. Gẹ́gẹ́ bí ohun tí bàbá Fálànà ṣe lálàyé nínú fọ́nrán yìí lẹ́yìn tí ìgbẹ́jọ́rò ọ̀hún tó parí, wọ́n jó di mímọ̀ wípé ìdájọ́ òdodo òun náà sì ni àwọn ń retí lórí ọ̀rọ̀ case Timothy. Ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu wọn.
You were in court now. Did you talk to my Yes, sir.
Yeah. Sir, what transpired in court?
Ah, you were in court now.
And sir, what are your expectations at the end of the case?
That justice will be done. That's my expectation. That justice will be done. The judges will consider the evidence before them as well as the briefs of arguments of counsel and then pronounce their judgment. And we can only say, may God guide.
Ó gbẹnu tán o. Gẹ́gẹ́ bí ohun tí bàbá Fálànà jẹ́ àmọ̀ báyìí wípé ìdájọ́ òdodo náà làwọn sì ń retí látọ̀dọ̀ àwọn adájọ́ àgbà kò-tẹ́mi-lọ́rùn nílùú Àkúrẹ́ lórí case Timothy. Bẹ́yìn Yorùbá kó gbàgbé pé ṣáájú òní Oríyọmí Hamzat ti ké gbàjarè síta nínú fọ́nrán kan wípé àfàìmọ̀ àfàìmọ̀ kómi ó mọ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lórí ọ̀rọ̀ ìdájọ́ tí ilé-ẹjọ́ tó kọ́kọ́ gbẹ́jọ́ Timothy nílùú Òṣogbo tí wọ́n dá fún Adédọ̀yìn tán ní kí wọ́n lọ yẹgi mọ́ lẹ́sẹ̀ títí tẹ̀mí ò fi bọ́ lára rẹ̀, ṣùgbọ́n tó bùṣe gàdà tó kọ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Oríyọmí Hamzat jẹ́ ó di mímọ̀ wípé ọ̀nà tí àwọn agbẹjọ́rò Adédọ̀yìn tán gbé case ọ̀hún gbà, ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ọ̀hún gbà tí wọ́n fi gbé lọ sílùú Àkúrẹ́, wípé òun ló jẹ́ kí ominú máa kọ òun wò wípé àfàìmọ̀ kòmí ó mọ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Fáǹfààní àwọn tí ò tí ì rí fọ́nrán ọ̀hún tẹ́lẹ̀, òun rèé, ẹjẹ́ àjèjọ gbọ́n tí Oríyọmí Hamzat sọ níbí.
Léèní wá ń kọ́, kí ló ṣẹlẹ̀? A ti gba ìpè o, a ti gba ìpè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a sọ wípé Adédoyin lọ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ó lọ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wípé kí wọ́n da ẹjọ́ tí adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun dá yẹn kan dànù. Normally, appeal court tí wọ́n máa ń lò lọ́sùn láwọn cases tá a ti rí, kódà kó jẹ́ cases olóṣèlú, Ìbàdàn ni wọ́n máa ń lò. Appeal court wà n'Ìbàdàn. A rò pé Ìbàdàn súnmọ́ Ọ̀ṣun nígbà tó jẹ́ pé Ọ̀ṣun náà wọ́n dẹ̀ ti dájọ́. Ọ̀ṣun náà dẹ̀ ni àwọn tọ́rọ̀ yẹn kàn. Ọ̀yọ́ State ń dẹ̀ ní ẹni tí wọ́n pa, ọmọ tí wọ́n pa, ọmọ Ọ̀yọ́ State ni. So Ọ̀ṣun àti Ọ̀yọ́ State closer bọ́, àmọ́ reason tó fi jẹ́ pé bóyá ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn Ìbàdàn bóyá kò ṣiṣẹ́ àbí ẹni ọ̀ráyè sáyè ni, we don't know. Àmọ́ reason tó fi jẹ́ pé Àkúrẹ́ ni wọ́n gbé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Àkúrẹ́ ní Adédoyin lọ tó ti lọ pẹjọ́ kòtẹ́milọ́rùn. Ṣùgbọ́n àwa yìí ṣe agbẹjọ́rò débi pé a sọ pé Àkúrẹ́ tó lọ da, Nàìjíríà náà ló sáà lọ. Àwọn agbẹjọ́rò náà wọ́n sáà da iye táwa rò tá a fi tẹ́ẹ̀rù fi ń bà wá lórí ẹ̀ àgbè sínú. Ọlọ́run ò ní jẹ́ káwọn adájọ́ kòtẹ́milọ́rùn bẹ́ẹ̀ kí wọ́n mọ́. Ọlọ́run ò ní jẹ́ wọ́n jẹ́ aṣọ ntọ́ wà nù wa. Ọlọ́run yóò jẹ́ kí wọ́n jẹ́ pé ntọ́ wà nù wa yẹn kó jẹrà mọ́ wa nú tá à ń rò yẹn. Ọlọ́run ò ní jẹ́ wọ́n jẹ́ aṣọ ìyẹn àwọn adájọ́ kòtẹ́milọ́rùn. Ká sì rọ̀ wọ́n, àwọn adájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, pé ọ̀rọ̀ yìí èsè ọ̀rọ̀ òṣèlú, ẹnìkan wọlé, ẹnìkan ò wọlé o. Eléyìí yàtọ̀ sí pé ẹni tí wọ́n ní ò wọlé mọ́ ní kòtẹ́milọ́rùn, wọ́n padà lọ wọlé ní magistrate o. Kì í sọ̀rọ̀ òṣèlú o. Eléyìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí, life, ọ̀rọ̀ ẹ̀mí. A intimidate anybody, a threaten anybody, but we believe so much in you. We believe so much in you, and we are bent, we are bent, we are bent on justice for this matter. We are bent on justice. It's not the justice on this matter is non-negotiable. Justice on the matter of Timothy is non-negotiable. Please, we want nothing on this matter but justice. Give us justice.
Ó gbẹnu tán, ó gbẹnu tán gidi ni. Justice náà ni bàbá Fẹ́mi Fálànà ní àwọn náà retí láti ọ̀dọ̀ àwọn adájọ́ kòtẹ́milọ́rùn nílùú Àkúrẹ́.
Kí lèrò tiyín, ẹ̀yin èèyàn? Ẹ máa bá mi jù sí comment, ẹ máa ju opinion tiyín sí comment lórí case yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ jẹ́ ká jìjọ lọ gbọ́ polówó ọjà yìí ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.